A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a rí lónìí. Òní tí ṣe ọjọ́ 13 nínú oṣù kejì ọdún 2025. A sì ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ máa fi fọ́nrán yìí jíṣẹ́ káàkiri sí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wa. A gbàdúrà pé oore ọ̀fẹ́ Kristi yóò máa bí sí i fún wa o.
Àmín. Jésù.
Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún òwúrọ̀ tòní àti pé ẹ kà á mọ́ àwọn alààyè. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Nínú ọ̀rọ̀ tí a fẹ́ gbọ́, ẹ mọ́ lórúkọ Jésù, ẹ ṣe wá ní olùbùkún nínú ọ̀rọ̀ náà.
Àmín.
Kí ògo kó jẹ́ tiyín, kí ẹ bá ayé wa pàdé nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Orí ọ̀rọ̀ wa wípé Ọlọ́run tako agbéraga. Ọlọ́run tako agbéraga. Ibi kíkà wa ní ìwé wòlíì Àìsáyà orí 10, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5.
Ègbé ni fún Ásúrì, ògo ìbínú mi àti ọ̀pá ọwọ́ wọn ní ìrunú mi. Èmi ò rán sí orílẹ̀-èdè àgàbàgebè, àti fún àwọn ènìyàn ìbínú mi ni èmi ò pàṣẹ kan láti kó ìkógun àti láti mú ohun ọdẹ àti láti tẹ̀ wọ́n mọ́lẹ̀ bí ẹrẹ̀ ní ìgboro. Ṣùgbọ́n òun kò rò bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ọkàn rẹ̀ kò rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wà ní ọkàn rẹ̀ láti parun àti láti ké orílẹ̀-èdè kúrò, kì í ṣe díẹ̀, kì í ṣe díẹ̀. Nítorí ó wí pé, ọba kọ́ àwọn ọmọ aládé mi á jẹ́ pátápátá. Ọba kọ́ àwọn ọmọ aládé mi á jẹ́ pátápátá. Kaino kò wá dàbí Kámémísì, Amati kò wá dàbí Apadi, Samaria kò wá dàbí Damasku. Gẹ́gẹ́ bí ọwọ́ mi ti nà dé ìjọba èrè rí, èrè yìí tí ó ju ti Jerusalẹmu àti Samaria lọ. Bí èmi ti ṣe sí Samaria àti èrè rẹ̀, èmi kì yóò ha ṣe bẹ́ẹ̀ sí Jerusalẹmu àti èrè rẹ̀ bí? Nítorí náà yóò sì ṣe, nígbà tí Olúwa ti ṣe gbogbo iṣẹ́ rẹ̀ lórí òkè Síónì àti Jerusalẹmu, èmi ò bá èso àyà líle ọba Asiria wí àti ògo ìwo gíga rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọlọ́run tako agbéraga. Ọlọ́run tako agbéraga. Tí a bá ń sọ pé agbéraga, ènìyàn tó gbéraga là ń pè lágbéraga. Kí ni ìtumọ̀ ìgbéraga?
Ìgbéraga, ó fẹ̀ ní oríṣiríṣi ọ̀nà. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ sì la fi máa ń wò. Tá bá ní pé ìgbéraga, bóyá kí èèyàn yájú sí ẹni tó jù ú lọ.
Ìwà ìyájú sí.
Bóyá kí ènìyàn tẹ ẹni tí ò yẹ kó tẹ̀ mọ́lẹ̀. Kí èèyàn lo ipò rẹ̀ láti fi hùwà àìtọ́. Gẹ́gẹ́ bí a ti sọ lánàá pé ìdarí búburú. Tàbí bóyá ọmọ kékeré kan wà tí Ọlọ́run ti ṣe lóore dáadáa tó sì ti ní díẹ̀, kó wá máa wo àwọn àgbàlagbà bí ẹni pé wọn ò jẹ́ nǹkan kan torí ohun tó ní lọ́wọ́, kó máa fi ṣe, kó máa fi fẹlá, kó fi ṣe yànga.
Wọn mọ̀ ọ́n ṣe. Yànga sáwọn èèyàn. N tẹ́ ń sọ ni pé irú ẹni tá a bá irú ìwà yìí nínú ayé rẹ̀, agbéraga ni báyìí.
A lè pè lágbéraga.
Ṣeun.
Torí wípé kò rẹra rẹ̀ sílẹ̀. Ẹnikẹ́ni tó bá kọ̀ láti rẹra rẹ̀ sílẹ̀, kì bá aṣọmọdé, kì bá àṣàgbà, tó bá ti rẹra rẹ̀ sílẹ̀, ẹni irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe agbéraga. Ṣùgbọ́n ẹni tó bá sọ wípé àfèmí, àfèmí, àfèmí ní gbogbo ìgbà, a lè pe irú ẹ̀ ní agbéraga.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ wa lóòrọ̀ yìí, nígbàkúgbà tí Ọlọ́run bá fẹ́ fi iṣẹ́ kan rán ènìyàn láti ṣe, Ọlọ́run yóò fún irú ẹni bẹ́ẹ̀ lágbára láti ṣe iṣẹ́ náà. Ọlọ́run gbé àwọn ará Síríà dìde, ó sì ró wọn lágbára ní pàtó láti jẹ́ ọ̀pá ìbínú rẹ̀ àti ọ̀pá ìbínú rẹ̀ sí àìgbọràn orílẹ̀-èdè Ísírẹ́lì. Asiria ni ó yẹ kí ó kẹ́kọ̀ọ́ nínú ìyà tí Ọlọ́run lò wọ́n fún láti fi jẹ Ísírẹ́lì. Dípò bẹ́ẹ̀, wọ́n di agbéraga. Wọ́n rò pé nípa agbára àwọn ni wọ́n fi ní ìṣẹ́gun. Wọ́n gbàgbé pé Ọlọ́run pinnu pé òun yóò ṣe ìdájọ́ wọn. Ọlọ́run yóò pa Síríà run pátápátá débi pé ọmọdé yóò lè ka ìyókù adarí wọn. Ẹ̀rí mi ta wò lónìí, a rí orílẹ̀-èdè Síríà, Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí ọ̀pá pàṣán, kùmọ̀, kóńdó Láti fi na Ísírẹ́lì.
bíi pàṣán, láti fi iná Ísírẹ́lì.
Ísírẹ́lì orílẹ̀-èdè Ọlọ́run. Torí pé orílẹ̀-èdè Ọlọ́run ṣe kíni, wọ́n ya aláìgbọràn.
Elétí kúkúrú ọmọ, Kọ̀lọ̀rọ̀ sí ọmọ.
Wọ́n ya kọ̀rọ̀ sí.
Ọlọ́run sì gbé orílẹ̀-èdè bíntín kan dìde Tí ò lè dùn wájú wọn láti fìyà jẹ wọ́n.
láti fìyà jẹ wọ́n.
Kí orílẹ̀-èdè náà wọ́n á kẹ́kọ̀ọ́, kí Asíríà lè kẹ́kọ̀ọ́ nù wà yìí, wọ́n kẹ́kọ̀ọ́ pé ẹni tọ́lọ́run fìyà jẹ yìí, wọ́n ṣe nǹkan kan ni àwọn náà wàá ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó tó tán, àwọn á di bàbá bẹ́ẹ̀, wọ́n á gbéraga. Ìbínú Ọlọ́run á rú sí wọn pé torí pé ẹ̀yin náà tó gbéraga, níwọ̀n bá bíntín agbára tí mo fún yín, mo ń fìyà jẹ yín. Ṣáà irú bẹ́ẹ̀ ní àkókò yìí?
Ó wà. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run gbé sí ipò láti lè ṣe ohun tó tọ́, ṣùgbọ́n ìwà búburú tó wà nínú wọn ó mú kán máa rò wípé àwọn làwọn débẹ̀ nípa agbára wọn, nípa pé àwọn kàwé, nípa pé àwọn mọ̀yàn làwọn fi wà nípò. Wọ́n wá bẹ̀rẹ̀ sí tẹ̀lẹ̀ bàṣù bàṣù.
Bàṣù.
Àwọn ò sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run fi wọ́n ṣe olórí lákòókò náà ló gbé oore ọ̀fẹ́ Ọlọ́run kárí, tí Ọlọ́run ti ṣe ètò àti ohun tó dára fún ní ọjọ́ ọ̀la. Irú wọn bẹ́ẹ̀, wọ́n bọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run jà nínú ayé ẹni bẹ́ẹ̀ nù.
Èyí
Ọlọ́run ó wàá padà láti wá fìyà jẹrú ẹni
Tí Ọlọ́run bá lò ọ́, má rí i pé wọ́n ló tọ́, ìwọ ló yẹ.
Bẹ́ẹ̀ ni.
Oore ọ̀fẹ́ lórí gbà.
Lákòókò yẹn.
Ká má tún ṣe oore ọ̀fẹ́ yẹn lò.
Bẹ́ẹ̀ ni.
Orílẹ̀-èdè Asíríà ṣe oore ọ̀fẹ́ lò.
Ó sì lò.
Ọlọ́run sì pinnu pé òun ṣe kéde, òun pa wọ́n.
Yóò fìyà jẹ
Ìyẹn ni pé tá a bá rú ẹni bẹ́ẹ̀ ní àwùjọ wa lónìí, tó náà bá tún rí ara ẹ̀ pé "Ah, mo jẹ́ ọ̀gá ibì kan, mo jẹ́ olórí ibì kan, wọ́n fìyà jẹ àwọn ọmọ, kò sẹ́ni tí ó bí léèrè," ó ṣeé ṣe kọ́ lọ́wọ́ fìyà jẹ ẹni bẹ́ẹ̀ àbí?
Mo tó tán. Kó rántí ọ̀la. Torí wípé èrò Ọlọ́run kò sẹ́ni tó mọ̀.
Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ sọ ní mo mọ èrò tí mo rò sí yín.
Èrò àlàáfíà ni.
Kì í ṣèrò wàhálà àti ìbànújẹ́ láti fún yín ní ìrètí àti ìgbà kẹ́yìn tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó wá sọ pé èmi ni, èmi ni, Ọlọ́run lè yẹ̀ ń sáà.
Bẹ́ẹ̀ ni. Ibi tó burú sínú lèèyàn ṣe gbọ́dọ̀ ṣọ́ra ní ipòkípò tí ó èèyàn bá wà.
Ìwọ tó bá wà nípò tó bá wà A gbọ́dọ̀ sọ pé àlà lòní látún ní òní gan
òní gan àti ìlú tán, ká tó wá sọ pé ọ̀la, ká tó wá sọ wípé ọ̀la tá a mọ̀.
Asíríà ò kíyè sára.
Wọn ò kíyè sára.
Ọlọ́run sì ṣe kíni, ó fìyà jẹ wọ́n.
Jẹ wọ́n.
Ẹ̀yin èèyàn Ọlọ́run, tí a bá ṣe iṣẹ́ Ọlọ́run ní ọ̀nà Ọlọ́run, a kò lè ṣe aláìní àtìlẹ́yìn Ọlọ́run láéláé. Ẹni pé Ọlọ́run máa tì wá lẹ́yìn lọ́wọ́ kí bá a ṣe bọ́lọ́run ṣe ní ká rìn láàrin. Ṣùgbọ́n nígbà kejì ẹ̀wẹ̀, bí a bá ṣe iṣẹ́ Ọlọ́run ní ọ̀nà àìtọ́, a kò ní bọ́ lọ́wọ́ ìjìyà Ọlọ́run láéláé. Ṣé èpè ni?
A lè sọ pé èpè ni, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ni.
Òdodo ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìtọ́lọ́run fúnra rẹ̀ sọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kì í ṣèpè nù. Ẹni pé èmi àti ẹni ká wò ó, ṣé ọ̀rẹ́ mi, ṣé iṣẹ́ tó ń ṣe ṣiṣẹ́ Ọlọ́run ni?
Iṣẹ́ Ọlọ́run mo ṣe.
Tó ń ṣe lọ́nà tọ́lọ́run fẹ́.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé wọ́n máa rí àtìlẹ́yìn Ọlọ́run.
Àmín. Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó o bá ṣiṣẹ́ Ọlọ́run bọ́lọ́run ṣe ní kó ṣe, èmi kọ́ ni mo sọ síbẹ̀. Bíbélì pé irú ẹni bẹ́ẹ̀ kò lè rí àti kò lè bọ́ lọ́wọ́ ìyà Ọlọ́run. Lórúkọ Jésù, àní jìyà lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ìgbéraga ló ń ṣáájú ìparun. Òwe orí 16 ẹsẹ̀ 18. Ìgbéraga tún jẹ́ àmì pàtàkì tí àwọn tí ó jẹ́ ti ayé yìí, àwọn èèyàn inú ayé yìí. Ìyẹn pé táwa jẹ́ ti Ọlọ́run, àní lẹ́mí ìgbéraga.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ ló máa wà nínú ayé.
Bá a bá tiẹ̀ ní rí nígbà tẹ́mi Ọlọ́run ti wọnú ayé wa, kí ni ó ṣẹlẹ̀ yẹn? Yóò Ó tẹrí rẹ̀ ba.
Á tẹrí rẹ̀ ba.
Èyí ni pé táwa rí ẹni tí ó jẹ́ àlùfáà nígbà kẹ́kún béèrè pé Ọmọ Ọlọ́run, sáré láàrin àwọn ọmọ Ọlọ́run pẹ̀mí ìgbéraga wà láàrin wọn.
tó jẹ́ ọmọ Ọlọ́run. Kò yẹ kó wà ń bẹ̀. Ṣùgbọ́n gbà tí èṣù bá yarú ẹni bẹ́ẹ̀ lò, ẹ̀mí ìgbéraga lè wọlé.
Kò yẹ. Àyálò lọ́wọ́ èṣù ni ló lè fà kó di
Bẹ́ẹ̀ ni. Nítorí rẹ̀ ni a ṣe gbọ́dọ̀ máa kíyèsára nínú ìrìn àjò wa, kí ìgbéraga kó má farahàn nínú ohun tá a bá ń ṣe.
gbogbo ìgbà. Pé mo jẹ́ olórí, mo jẹ́ ẹni ẹ̀mí, oyè mi pọ̀ nú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ pé ṣù ò lè yáyàn lò.
Bẹ́ẹ̀ ni sà. Sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀, ìkíyèsára ní oògùn rẹ̀.
Pàtàkì rẹ̀ ní ká kíyèsára wa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kọjú ìjà sí agbéraga.
Agbéraga.
Ọlọ́run tako agbéraga. Bàbá, màmá, ẹ̀gbọ́n àti àbúrò, ìwọ ọ̀rẹ́ mi, béèrè lọ́wọ́ ara rẹ. Nínú ìwà mi lójoojúmọ́, inú ọ̀rọ̀ ẹnu mi lójoojúmọ́, ṣé mi ò máa gbéraga? Ẹlòmíì bó ṣe nǹkan sílé Ọlọ́run, ẹ bá ti dà kúrúkọ ẹ̀ kẹ́ ẹ kì mẹ́sàn-án mẹ́wàá.
Tẹ́ ẹ bá tún gbàgbé láti kí i níjọ́ kejì, ó lè ti torí ẹ̀ kó mọ̀ wá lè jọ́sìn.
Bẹ́ẹ̀ fi sínú bulletin.
Ah, ẹ ti ṣẹ̀. Ẹ ti ṣẹ̀.
Ẹ ti ṣẹ̀.
Ah, ẹ ṣẹ̀ o. Ìgbéraga ni.
Ẹ má jẹ́ àgbéraga. Ọlọ́run fojú rẹ̀ wò ó.
Ọlọ́run ló fi Ọlọ́run ló fi tó mú wa, Ọlọ́run ló fi fún un.
Má gbàgbé orin wa kan, orin 428, ìwé orin mímọ́. Ó ní ohun tá a fi fún ọ tìrẹ ní Olúwa, gbogbo ohun tí a sì ní lọ́dọ̀ rẹ ló ti wá. Ó wá ní ká gba ẹ̀bùn náà bí ìríjú rere.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bùn tó gbà lónìí lọ́wọ́ Ọlọ́run, ṣó ń lò bí ìríjú rere? Lórúkọ Jésù, àní di ẹni ilẹ̀ o.
Àmín.
Ọlọ́run kọjú ìjà sí agbéraga.
Agbéraga.
Lójoojúmọ́ lójoojúmọ́, máa wo ara rẹ pé ṣé mi ò máa gbéraga nínú ìwà, nínú èrò, nínú ìṣe sí ọmọlàkejì? Láàárọ̀ yìí gan, Láàárọ̀ yìí gan, wo ara rẹ wò. Ọ̀rọ̀ tó sọ láàárọ̀ yìí, ṣé kìí ṣọ̀rọ̀ agbéraga? Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olùràpadà wa, Ọlọ́run alágbára lórí ohun gbogbo, jọ̀wọ́ fún wa ní ọkàn ìrẹ̀lẹ̀ nínú Kristi Jésù, kí a lè gbé ìgbé ayé wa bá ìfẹ́ rẹ mu, kí Sàtánì má bàa yá wa lò, kí èrè wa kó lè dájú lọ́dọ̀ rẹ, nítorí ìtòye Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín.
Àlàáfíà fún yín.